Ààrẹ níṣẹ́ ṣe láti máa monitor gbogbo ohun tó bá ń ṣe, kàn yan monitoring team tó lóòótọ́ láti máa ṣe kíni o, láti máa wo gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe. Kì í ṣe pé káwọn náà kọ́ assign iṣẹ́ àbí kọ́ assign appointment kan àbí kọ́ ṣe nǹkan kan kọ́ wá gbẹ̀yìn kọ́ rò pé ó ti dán lára, kò dán o. Máa jó lọ mò ń wẹ̀ yẹn ló pọ̀ jù o.
Torí àwọn àwọn sẹ́ńtọ̀, àwọn mínísítà kankan jáde láìpẹ́ yìí.
Tó ti yé yín, Ẹ kí ló wí?
Wọ́n ní ààrẹ iṣẹ́ ààrẹ tó máa ń fún àwọn láàyè láti súnmọ́ ó láwọn kàbá àti ẹ̀, àwọn ohun òdẹ̀ ní fún yín láàyè àti dé ọ̀dọ̀ ààrẹ títí wọ́n ní pé ààrẹ má wọrí.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, tó bá ẹgbọ́n bí mo sọ, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ààrẹ bùkún bẹ́ẹ̀ yẹn kò dáa.
Ah,
Tó bá jẹ́, ẹgbọ́n bí mo ṣe sọ, tó bá lọ jẹ́ bẹ́ẹ̀, ààrẹ bùkún bẹ́ẹ̀ yẹn kò dáa. Ṣé ló yẹ kí àwọn ministers tí ààrẹ bá yàn, ó yẹ kán ní access láti máa rí ààrẹ, láti máa bá sọ̀rọ̀, torí all the olórí pátá, they are in the cage. Inú cage náà wà. So ìwọ tó bá dẹ̀ mọ̀ pé wà nù cage, try kó máa yọjú síta lẹ́ẹ̀kọ̀ọ̀kan, torí bí ta ṣe rí kọ́ ni ibi tó wà yẹn rí. Nǹkan tó máa fẹ́ tó máa dùn mọ́ inú náà máa sọ sí ẹ létí. Meanwhile, nǹkan tó wà ń ta ojú tó ń sọ sí ẹ létí lọ.
Torí sẹ́ńtítọ̀ tó jáde tó sọ ọ̀rọ̀ ẹ̀ kò jọjọ́ kejì lọ tó ń yọ nípò tó wà ní ìgbìmọ̀ aṣòfin pé ó sì lè sọ ọ̀rọ̀ ẹ̀ síta.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ senator ló sọ, senator sọ̀rọ̀ mínísítà.
Senator- Ah, ọ̀pọ̀lọpọ̀ mínísítà ní ó gbà. Àwọn táwọn náà jẹ́ sẹ́ńtítọ̀ náà ó ti di méjì báwọn.
Ẹ ti mọ̀rọ̀ yẹn Kò sí ìtò kan senator ní ọ̀rọ̀ mínísítà, kò sí ìtò kan mínísítà ní ọ̀rọ̀ senators. So senators kò sọ tara ẹ̀, kí mínísítà náà sọ tara ẹ̀. Tó bá yẹ pé lóòótọ́ ni mínísítà tí ààrẹ bá appoint tó kì í ní access láti rí ààrẹ, kò ṣe nǹkan tó dáa. Ẹ bá mo ṣe sọ, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni o, kò dáa.
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ jẹ́ kí gbogbo wa ká pawọ́pọ̀, ká máa ṣàdúrà fún Nàìjíríà pé kí Nàìjíríà dáa. Ààrẹ wa, mo nímọ̀ràn fún yín, kì í ṣe ààrẹ nìkan, gbogbo ẹ̀ka ìjọba pátápátá, ebi wà nílùú, ìyà ń jẹ wá gbogbo wa náà ni. Kì í ṣàwa òṣèré nìkan, kì í ṣàwa tá a ní alọ bí ìṣe alọ gbàdúrà nìkan, kì í ṣàwa tá, because ibi tí gbogbo èèyàn fojú sí nìyẹn.
Ọgbọ́n àti fún ministerial post.
Ẹ̀yin náà ni ọláyà, ẹ̀yin náà ni kíní kan ẹ̀, because Ọlọ́run tó ní kí n lọ ṣé òní kí n lọ fi gba appointment. Tó bá gbé mo lọ ṣe torí owó ni màá ti gbà.
Àwọn èèyàn kan ti sọ̀kò lù ń gbòòrò pé ẹ̀yin lọ́lọ́ gbàdúrà fún
No, no, no. Èpè ní aláàtì, èpè lójoojúmọ́, ìyẹn lọ bẹ́ẹ̀. Bọ́tẹ̀ àwọn tó rí ẹ̀ pé tó dárò jinlẹ̀, wọn ò ṣépè fún mi, but ẹ mọ̀ pé ìbí níran ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn tó máa ṣépè fún ẹ gan-an lórí social media, ó lè jẹ́ pé ṣe ló yáwó ra data.
Ó tiẹ̀ lè jí ti yá ìlú.
Ó lè ti hẹ́. So but àwọn tó rí ẹ pé wá ní "I been following this guy, he knows what he's doing." Àwọn mi á sọ bẹ́ẹ̀, but àwọn tó mú èpè tó rọ̀ ju èpè ló pọ̀. Tó ti yé yín?
Ẹ̀yin náà dá receive ẹ̀.
Mo ń receive èpè yẹn gan, ṣùgbọ́n tí ayé bá ti fún yàn lépè, tọ́lọ́hun ò bá ti fún ẹ, wàá máa gbogbo láàfin máa lọ òkè sí mi.